Nisaul Jannati lẹ́gbẹ́ ẹgbẹ́ tó bọ́ lọ́hùn fúnra rẹ̀ ń darí àpòfin máa bọ́ lọ́hùn dòwò pọ̀ àlìjọ́nà láti gbẹ̀san pé.
Mi ni Alhaja Latifat Tẹ̀mílójú.
Etí ẹ̀ ṣe lé ní Nisaul Jannat.
Nisaul Jannat.
Kí lẹ́gbẹ́ yẹn dúró fún?
Women of Paradise. Ẹgbẹ́ alálùbáríkà ni. Ẹgbẹ́ àwọn obìnrin rere. Àwa tá a rí pé a kì í ṣe obìnrin onírìnkùnrin. Tó yẹ pé a gbọ́ tọkọ, a gbọ́ ọ̀sọ̀kọ lẹ́nu. A dẹ̀ ń wá pọ́tùpẹ́ láti pé ká rí ju Ọlọ́run bá pàṣẹ ìgbàlẹ̀ kí á mọ̀ ní àsìkò ra wa jọ.
Àsàlátù ẹ̀ ń ṣe ni àbí ká bá ní lọ sí òde àríyá, òde patí, gbogbo ẹ̀ wo lẹ dún nímọ̀ jù tó ṣe pàtàkì?
Mashallah kọta ilà abilẹ̀ wàláì, àsàlátù ló pọ̀ jù nínú ayé wa. Àsàlátù pọ̀ débi pé ó dàbí pé àsàlátù kan pé a fi sọ pé 99% àsàlátù. Wàláì wàláì, Ọlọ́run là ń ṣe.
Ṣé ẹ̀yin náà lè ń darí fúnra yín àbí ó láàfà kan tí wọ́n ń darí ìjọ yẹn àbí ìjókòó yẹn?
No, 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 àwọn obìnrin náà la kóra jọ. Inú wa náà ni àwọn àfa lálùbáríkà, àwọn obìnrin tó jẹ́ àfa, àwọn wọn máa ń pè ní àfàtù, àwọn ẹni Ọlọ́run, àwọn ìyàwó ẹni Ọlọ́run, àwọn náà là ń darí ara wa fúnra wa. Ọlọ́run náà dẹ̀ ń darí wa.
So ìdí ẹ̀ ṣe sìn solely for married women ni, ṣé single sínú yín? Àbáǹfààní ẹ̀ wà?
Àǹfààní ẹ̀ wà because látara wa náà ṣe kó náà kó kọ́ nǹkan tí dáadáa lára wa tá à ń ṣe.
Tó bá jẹ́ padà fẹ́ ní ibùjókòó.
Dùkọ́ a mọ̀ pé lẹ́yìn Ọlọ́run náà, Ọlọ́run náà tún ni.
So mélòó wá ní báyìí?
Ah, presently báyìí, as in dream, a lọ 1,000, but now we are 24.
Ṣe ń gbà àwọn èèyàn sí náà?
Inshallah, mashallah.
Kẹtọ́ á lè gbà yàn, kí ni àmúyẹ?
Mùsùlùmí, and then tí Catholic pé kó tẹ̀ pé bá ó máa wá gan, in fact òun gan ti àwọn tí wọ́n ti máa scan ẹ̀ because àdédé ń gbàyàn síbẹ̀ o, rárá rárá, àti pé Ọlọ́run gan ló máa yànyàn fún wa. Àdédé ń gbàyàn síbẹ̀, Ọlọ́run aláàfin rẹ̀ ó ti rí ìlú ìtajẹ́ ló máa fi ń fún wa léyìn.
Ó ti wá tọ́dún mélòó, ó tó ṣe mélòó tẹ́ ti wà báyìí?
Ṣé ta ti wà nínú ẹgbẹ́ báyìí?
Tẹ́ ti dálẹ̀, tẹ́ ti
Ó ti pẹ́ gan ọ̀pọ̀ tá àmì sí káàntì sí àti 6 years nísìn.
Lẹ́tí wà.
Bẹ́ẹ̀ni, ó ti pẹ́ gan but at least pàtàkì pé at least àti wà legally pé mashallah.
Sòkè á ní kí ni kókó tòní?
Ah, alhamdulillahi, a lè ṣe yan àwọn number one, a máa ń kóra wa jọ, a máa ń dúnra wa nínú ní ẹ̀kan nínú ọdún, ìyẹn wáyé lẹ́nìí. Number two, à ń ṣe inauguration fáwọn new elected executive tó ń yàn ṣẹ̀yàn. So nǹkan tó wà tá à ń ṣe lẹ́yìn gangan ni.
So a rí pé nínú yín olórin wà ń bẹ̀, ṣé olórin gbogbo yín ni àbí different professionals?
Bẹ́ẹ̀ ni, different professional ni wa, but olórin tó wà nínú wa, òun náà ni founder wa, òun ni Alhaja Aisha Muniyas àgbáyé wa.
Salamu alaikum.
Wa alaikum salam wa barakatuh.
Orúkọ mi ni Alhaja Fatima Adenike Hamsa, popularly known as Umu Mahabuba.
Máa lónìí a rí pé àwọn obìnrin tí wọ́n wà ń ta wọ́n fẹ́ pọ̀ jù àwọn tó wà nílé lọ látàrí single mother. Eléyìí, kí ni message yín fáwọn obìnrin lórí eléyìí mà?
Èyí tí àwọn Nisaul Jannah tí wọ́n ń ṣe lẹ́yìn, ètò tó dáa púpọ̀ tó jẹ́ wípé obìnrin ó fi lè máa dúró sínú ilé ọkọ ẹ̀. Obìnrin tó máa wà nínú ilé máa pọ̀ ju obìnrin tó wà níta lọ, nítorí pé ẹ̀kọ́ wà lára gbogbo wọn, ẹ̀kọ́ tọ́lọ́run àti ti ànábì wa Muhammad. Ẹ̀kọ́ wà lára wọn débi wípé wọ́n mọ̀ pé àṣẹ Ọlọ́run èèyàn gbọ́dọ̀ tẹ̀lé látara ọkọ, èèyàn gbọ́dọ̀ yapa àṣẹ ọkọ, nítorí pé tí wọ́n bá ti yapa àṣẹ ọkọ báyìí, wọ́n ti yapa àṣẹ Ọlọ́run ọba. Nisaul Jannah bí wọ́n ṣe kóra wọn jọ yìí, ó máa jẹ́ ìwúrí fún àwọn obìnrin míì tí wọn ò fẹ́ gbélé ọkọ láti lè máa tẹ̀lé tọ́lọ́run àti ti ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Salamu alaikum ma.
Wa alaikum salam wa rahmatullahi wa Orúkọ mi ni Saida Aramọ́tàlá Àjọkẹ́ Ọlátóyè.
Orúkọ yín mà? Ah, Nisaul Jannat.
Women of Paradise.
Ṣé ẹjọ́ dálẹ̀ ni àbẹ́pàdà wọ̀ wọ́n?
Àjọdásílẹ̀.
Allah akbar. Tábà wo gbogbo àwọn tí mo ti rí mi lónìí, ó dà pé ẹ̀yin ni Ọlọ́run ní kẹfẹ́ ẹ̀hẹ́n lọ́jọ́ orí. Kí ló mú tẹ́fẹ́ kọ́rọ̀ pẹ̀lú àwọn àmọ́ kéékèèké bí àwọn àbúrò bí ọmọ gan láàrin wọn?
Alhamdulilayi.
Islam kò sọ fún wa pé ọjọ́ orí làgbà.
Allah akbar.
Ìmọ̀ ni àgbà. Ṣé wá rí gbogbo àwọn tẹ́ ẹ sọ tẹ́ ẹ pé bóyá tẹ́ ẹ sọ pé bóyá ọmọ kékeré, ọmọ tí mo tó bí yẹn, àgbàlagbà ni gbogbo wọn, nítorí pé gbogbo oníkálukú bá ṣe wà ní Nisa'ul Jannah yìí ni Ọlọ́run fún ní ìmọ̀ ọlọ́pọlọ pípé ni gbogbo wọn, onímọ̀ ni wọ́n, so àgbàlagbà ni wọ́n, wọn kì í ṣe ọmọ kékeré.
Ọmọ pẹ́sàn tẹ́mi mú wá bí lónìí, òun náà ni ọ̀rọ̀ ẹ̀yin obìnrin, ọ̀rọ̀ tẹ́gbẹ́ náà, ọ̀rọ̀ ẹ̀yin obìnrin náà lẹ́gbẹ́ dání.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó wà ń tasẹ́ wọ́n fẹ́ pọ̀ ju èyí tí ẹ wà nulẹ̀ tẹ́ jókòó síbẹ̀ lọ. Gẹ́gẹ́ bí ìyá, kí lẹ fẹ́ sọ fáwọn ọmọ àtàwọn tó ti wà ń ta àtàwọn tó yẹn ń pè bùbù ilé ọkọ?
Tó alihamdulilayi, Ọlọ́run lọ́ba tó gbọ́n, Ọlọ́run lọ́ba tí ó máa kọ́yàn mọ́ ṣe. Ṣùgbọ́n ìmọ̀ràn mi fún gbogbo obìnrin tó wà ń ta àti tí àtàwọn ọmọ kékeré tó fẹ́ máa wọlé ọkọ ni wípé kí á fi tọ́lọ́run síwájú, nítorí gbogbo ẹrù téèyàn bá dì láyé yìí tí ò bá ti fi ti Ọlọ́run sí kò di nǹkan kan. Gbogbo nǹkan tó bá fẹ́ máa ṣe, ẹ jẹ́ ká fìbẹ̀rù Ọlọ́run ọba sí. Nítorí ẹ̀ ló ṣe dá wípé kí obìnrin kí kó fẹ́ ọkọ tó wù ú nínú ara ẹ̀ tọ́jọ́ nífẹ̀ẹ́ ara wọn, torí tó bá fẹ́ ọkọ tẹ́jọ́ nífẹ̀ẹ́ ara yín, ọ̀rọ̀ yín á jọ yéra yín, kò ní sí nínú pé obìnrin wà nílé ọkọ ó ń ṣèranù káàkiri tí òfin Ọlọ́run ọba ò fi sílẹ̀ fún wa. Nítorí Nisa'ul Jannah gẹ́gẹ́ bí nǹkan tá a gbé dání, kò sí àyè fún pé bóyá obìnrin wà nílé ọkọ kó máa ṣèranù káàkiri, kó máa yàn àlè, kó wọn gbọ́dọ̀ bá obìnrin níbi ìwà bàjẹ́.
Ẹ̀ńtẹ́ bá mẹ́ǹkọ́ àbí tẹ́ bá kófìrí kí lẹ́ ṣe nu ẹgbẹ́ yìí?
Tó àwa kọ́ lọ́lọ́run, ìdájọ́ ẹ̀ wà lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé Ọlọ́run ò fi ìdájọ́ ẹnìkankan sọ́wọ́ ara wa.
Ṣé wọn yọkọ̀ lẹ́gbẹ́ ni?
Nínú Nisa'ul Jannah tiwa, àyè irú ẹ̀ ò sí.
Salamu alaikum.
Ẹnikẹ́ni tá a bá rí irú ẹ̀ lọ́wọ́ ẹ̀, nítorí pé ìtumọ̀ Nisa'ul Jannah tá a gbé dání, obìnrin àlùjọ́nà ni, ìyálé àlùjọ́nà ni.
Ìyálé àlùjànnà.
Gbogbo ẹni tó bá fẹ́ wá jẹ́ ìyálé àlùjọ́nà, gbogbo nǹkan dọ̀tí, ìwà àrékérekè, ṣìnà ni, irọ́ pípa ni, ìjà ni, àmúrẹni sínú ni, à ń bà tèèyàn jẹ́ ni, wọn gbọ́dọ̀ bá nírú ọwọ́ obìnrin tó yẹ tó bá jẹ́ ìyálé àlùjọ́nà. So irúkirú obìnrin bẹ́ẹ̀ tá a bá bá rú ẹ̀ ní lọ́wọ́ ẹ̀ láàrin Nisa'ul Jannah, kò kí ń ṣára wa. Ó dẹ̀ dandan kó fi Nisa'ul Jannah sílẹ̀ fún wa, nítorí pé kò sí àyè irú ẹ̀.
Salamu alaikum.
Nítorí ẹ̀ jẹ́ pé tí ẹnikẹ́ni tó bá fẹ́ darapọ̀ mọ́ Nisa'ul Jannah yìí, ó gbọ́dọ̀ gba àṣẹ lọ́wọ́ ọkọ ẹ̀, nítorí pé tọkọ làṣẹ la gbé dání nínú Nisa'ul Jannah yìí. Ọkọ ẹ̀ gbọ́dọ̀ fọwọ́ sí, fi gbogbo ara sí láti rí i pé ó yọ̀ǹda. Kódà tó bá tèkẹ̀ ní àìmọye ìgbà láti jẹ́ kí ọkọ ẹ̀ yọ̀ǹda ẹ̀, ìgbà náà la máa tó accept ẹ̀ sínú Nisa'ul Jannah.
Ọkọ gbọ́dọ̀ sáyìn sí ìwé pé tó.
Bẹ́ẹ̀ ni, ọkọ ẹ̀ gbọ́dọ̀ yọ̀ǹda ẹ̀, nítorí pé gbogbo nǹkan tóbìnrin bá ṣe, àṣẹ ọkọ gbọ́dọ̀ fàṣẹ sí kí ìyọ́nú Ọlọ́run ọba lè wà nú ẹ̀.
Salamu alaikum.
Nítorí nǹkan tí èèyàn bá ṣe tí ọkọ ò bá yọ́nú sí, Ọlọ́run ọba náà ò ní yọ́nú sí.
Salamu alaikum.
Wa alaikum salam.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ tí mà?
Orúkọ mi ni Saida Ganiyat Àjọkẹ́ Ọmọrun Tóhùn tí gbogbo èèyàn mọ̀ sí Alaharakiya.
Olórin lẹ́yìn náà ni?
Ara mi kì í ṣọlọ́run.
Àrígbé yìí náà lára wọn Nisa'ul Jannat lẹ́wà. Ẹgbẹ́ yìí bóòlù kí ló wù yìí débi darapọ̀ mọ́ náà?
Ah, Nisa'ul Jannah. Ó jẹ́ ẹgbẹ́ tó jẹ́ pé ẹgbẹ́ àjọdálẹ̀ ni. Àjọdá ẹgbẹ́ yìí sílẹ̀ ni. So a wá ń pe àwọn èèyàn mọ́ra.
Oríṣiríṣi ẹgbẹ́ ló wà.
Bẹ́ẹ̀ni.
À ń bá yẹn lọ patí tẹ́ tó kú lára rẹpẹtẹ jọ ẹ mọ̀ sí wẹ̀. So kí ni kókó eléyìí? Kí ni lájorí èyí tí ẹ̀ ń ṣe yìí?
Ṣé rí ẹgbẹ́ tí a dálẹ̀?
Náà.
A dálẹ̀ pẹ̀lú ìfẹ́. A dẹ̀ bẹ̀rẹ̀ ẹgbẹ́ yìí pẹ̀lú ìyàwó àfà la fi bẹ̀rẹ̀. So a wá wò wípé kó má jẹ́ pé ẹgbẹ́ pé a kò máa jẹ́ ìyàwó àfà lásán. Ká gbé e kalẹ̀, ká máa fi ṣe ẹ̀sìn, ká máa fi tọ́ra wa sójú ọ̀nà.
Ẹ máa fi dáwà fọ́lọ́run.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ká máa fi kọ́ra wa ní ìmọ̀ ẹ̀sìn.
So irú àwọn wa ló lè darapọ̀ mọ́ yín? Irú èèyàn wo?
Irú àwọn tó lè darapọ̀ mọ́ wa, á jẹ́ ìyàwó àfà tó lẹ́sìn, tó mọ̀ kéwú, tàbí ọmọ àfà tó kéwú tẹ́sìn yé, àbí àfà gangan lóbìnrin ni o.
Lóbìnrin ni.
Lóbìnrin, because gẹ́gẹ́ bí n ta gbé dání pé Nisa'ul Jannah ni, tàbí àfà tó kéwú gangan fúnra rẹ̀ tí ò jẹ́ ìyàwó àfà, tí ò dẹ̀ jẹ́ ọmọ àfà, tó jẹ́ òun gangan gan àfà ni. So ó ní láti darapọ̀ mọ́ wa.
Wọ́n tiẹ̀ ló ń jẹ́ gbé dání nínú ẹgbẹ́ wọn ní ọ̀rọ̀ ẹ̀sìn bíi 99% ni.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó mi bá mọ́ kíkò lè bá ń ṣe nù.
No, kò ń ṣe pé bóyá tí ìyàwó yìí bá mú kéwú kò lè bá wa ṣe. Tó bá ṣáà ti jẹ́ pure Muslim, tó ń kírun dáadáa, even tó ń gbọ́ bá darapọ̀ mọ́ wa, ó tún máa kọ́ ẹ̀kọ́ kún èyí tó ti ní lójú ọ̀nà Islam, yóò tún àtúndà wa lẹ́kọ̀ọ́ níbẹ̀.
tó jẹ́ mùsùlùmí dáadáa, Ẹ̀kọ́ bá ṣe bí èèyàn ṣe ń ṣe ilé ọkọ, bí èèyàn ṣe lè rọ́kọ gidi fẹ́, ṣẹ̀jẹ̀ ń sọ ń bẹ̀ ṣá.
Ah, òun ló pọ̀ jù, òun ló pọ̀ jù, so òun ló pọ̀ jù, because nígbà tá a pera wa ní Nisa'ul Jannah, òun ló gbọ́dọ̀ pọ̀ jù, torí pé àwọn ọkọ wa gan wọ́n mọ̀ sí gbogbo ìta ń ṣe yìí.
Wọ́n fọwọ́ sí.
Bẹ́ẹ̀ ni wọ́n fọwọ́ sí.
Ohun tí a gbọ́ mílíọ̀nù ní ẹ̀yin ni ẹ ṣàtọ̀nà bí Nisa'ul Jannat bó ṣe wáyé. Ilẹ̀ gbàlérò ẹ lánàá àlá ni ààrẹ lójú ìrùn àbẹ́nìkan ló ní lọ ṣe nǹkan báyìí.
Ẹ ṣé gan sa, olótú. Nisa'ul Jannat ti jẹ́ àkójọpọ̀ àwa ọ̀rẹ́ tá a jẹ́ ìyàwó àfà lóbìnrin, tó jẹ́ pé tá a bá ti wá ń ṣe, a máa ń bára wa ṣe. Ọkọ tèmi fẹ́ ṣe mọ́lùd, wọ́n á pe àwọn ìyàwó ọ̀rẹ́ ọkọ mi, ẹ wá bá wa ṣe mọ́lùd, ká wọ jàlábíà kan náà ká ṣe sáré pé àwọn èèyàn láìkẹ́. Aládẹ̀jọ́ ní ìyàwó tó jẹ́ pé ẹ̀sìn la gbé dání, torí pé ẹni tó jẹ́ mùdírù nínú àwọn ọkọ wa pọ̀, àfa oníwàsí, àfa oníjọ, kí n sọ bẹ́ẹ̀ kó lè yá àwọn èèyàn. So lẹ́yìn tó jẹ́ wípé bẹ́ẹ̀ ni sà, àwọn tí wọ́n jẹ́ ìyàwó wọn náà, wọ́n jẹ́ onímímọ̀, oníkéwú. Yes, tẹ́pẹ́ rí èyí tó yẹ pé bọ́kọ ẹ ṣe ń kọ́ àwọn ọmọ níkéwú níyàwó náà ń kọ́ àwọn ọmọ níkéwú, aróníwàsí láàrin wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ìyẹn la ṣe wá wò pé a ti ń bára wa ṣe, ó ti tó ọdún bíi mélòó kan pé ẹ jẹ́ ká fún kinní yìí ní orúkọ kó máa jẹ́ ẹgbẹ́ Islam tá a máa ṣe tọ́lọ́run tànábì, tí a máa jẹ́ káwọn èèyàn mọ̀ wípé obìnrin nínú Islam náà ní àwọn nǹkan tó lè fi ìmọ̀ Islam ṣe ní ti dáadáa láwùjọ. Òun la ṣe sọ ẹgbẹ́ yẹn ní Nisa'ul Jannat.
Kí á ní ìtumọ̀ ilé Yorùbá?
Naam, Nisa'ul Jannat ní Yorùbá jẹ́ obìnrin inú àlìjánà.
Ẹ̀yin ìyálé alálùjẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọlọ́wọ́ ṣe bẹ́ẹ̀.
Àmín.
Àní ṣe lásán lóyún alẹ́kùn.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Gẹ́gẹ́ bí ohun tí ẹgbẹ́ yín gbé dání, ẹni ìrìn àjò tí ẹ fi wọ àlùjánnà ló ṣe pàtàkì fún yín. Kí ni mẹ́sẹ̀jì yín fáwọn obìnrin nípa ìtọ́jú ọmọ tọ́mọ obìnrin yapa kúrò nínú ẹ̀sìn ìyá àti bàbá tó bá lọ́wọ́ wọn?
Naam.
Orúkọ yín?
Orúkọ mi ni Monsurat Sandela Bambola Ọlárẹ̀wájú. Gẹ́gẹ́ bí iṣẹ́ tí a gbé dání ní Nisa'ul Jannah, òun náà ni wípé báwo ló ṣe fẹ́ jẹ́ obìnrin rere ní ayé àti lálìkìyámọ̀. So ìjẹ́ obìnrin rere yẹn ó kó gbogbo nǹkan papọ̀. Báwo ló ṣe fẹ́ tún ilé ẹ ṣe? Báwo ló ṣe fẹ́ tún ọkọ ẹ ṣe? Báwo ló ṣe fẹ́ tún àwùjọ ṣe? So òun ló wá kó papọ̀ débi wípé ọmọ tó tara ẹbí àtàwọn ọmọ tó tẹnu bí, báwo ló ṣe fẹ́ kó wọn jẹ? Torí Ànábì ní kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyati. Gbogbo yín la máa béèrè báwo lẹ ṣe da kọ̀kọ́ tá a kó ti yín lọ́dọ̀, báwo lẹ ṣe dàjẹ́ sí. So báwo lẹ ṣe máa wá ṣe tó òfin nínú, tọ́mọ òfin nínú, tọkọ òfin nínú, ó kù sí ọwọ́ ẹ̀. Òun ni nǹkan tá a fi kóra papọ̀ pé ká máa ṣíra wa létí, ká máa ṣíra wa ní ọ̀rọ̀ Alukuriani àtọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam.
Ìṣe elétí yìí, àárín nìkan ló mọ ni àbí ẹ tiẹ̀ mọ́ ṣe dáwà náà káàkiri? Àbí ẹ tiẹ̀ tó wà ní èrò yín láti mọ̀ ṣe dáwà lọ́jọ́ iwájú?
Ṣeun, ó wà nínú èrò wa. A dẹ̀ ní àwọn tí wọ́n máa ń ṣe ní ìta. So tabarẹ́ni tó bá invite wa pé ẹ wá fún wa ní lecture yín báyìí, bismillah, à lọ.
Ọmọ ọ lè pè yín àbí?
Bẹ́ẹ̀ ni, bismillah.
Orúkọ mi ní Àjẹ́ Aminat Abdulaziz Àmọ̀kẹ́ Adéjùmọ̀.
Ẹgbẹ́ yìí Nisa'ul Jannat, ẹ darapọ̀ mọ́ tọ́dún mélòó báyìí ẹ ti wà ń bẹ̀?
Ẹgbẹ́ yìí ó máa ti tó 6 years nísìn.
Ẹjọ́ bẹ̀rẹ̀ náà ni.
Considers àjọ bẹ̀rẹ̀, but alhamdulilayi rabbil alamin pé mi náà jẹ́ kan nínú wọn.
Ẹ padà darapọ̀ mọ́ wọn ni?
Mo darapọ̀ mọ́
Kí ló wù yín bẹ̀ tẹ̀bi darapọ̀ mọ́ wọn? Kí lẹ rí? Kí ló mú yín darapọ̀ mọ́ wọn?
Nǹkan tó mú mi darapọ̀ mọ́ wọn ni pé ìṣe bó ṣe ń ṣe ìṣesí wọn ni pé ẹgbẹ́ ẹ̀sìn ni, kò ń ṣẹgbẹ́ afẹ́ ayé, ẹgbẹ́ àwọn obìnrin tó nímọ̀, tọkọ wọn nímọ̀, tí bàbá wọn nímọ̀, tó dẹ̀ yẹ pé àwọn nǹkan tó ń ṣe, àwọn nǹkan tó jẹ́ ìlànà Islam ni tí ò lòdì sí Islam.
Lẹ́yìn àwọn tí tó dárí jùlọ lọ, àwọn tó wà ń ta lóbìnrin, single mothers, wọ́n fẹ́ pọ̀ ju àwọn tí wọ́n fẹ́ pọ̀ yẹn tẹ̀ wà nílé lọ. Ìṣẹ̀lẹ̀ ibo ló ṣe mọ́ lọ́kàn yín?
Ó jẹ́ nǹkan tó máa ń dùnyàn gan, ṣùgbọ́n kádàrá Allah àkàǹkàdé, kò sí nǹkan tá a lè ṣe sí i.
Mo kàn fẹ́ rọ àwọn obìnrin pé ká máa ní sùúrù, ká dẹ̀ máa wọlá àwọn ọmọ wa, ká má kọ̀kọ̀.
Allah akbar. Oríṣiríṣi náà ló wà ń ta. Pàápàá sí ọ̀dọ̀ àwọn obìnrin tó fẹ́ wà ń ta, wọ́n fẹ́ pọ̀jù ẹ̀yin tẹ́ wà nílé lọ, kí lẹ fẹ́ sọ? Single mother, kí ni message?
Yeah, fún message mi fún àwọn obìnrin tó wà ní ìta ni wípé eléyìí tá a gbé dání yìí náà á máa kọ̀ fún wa níbi àwọn ìwà míì tí Ọlọ́run bàtà náà mọ̀ọ́mọ̀ tí wọ́n lòdì sí. A lè pé tán lẹ́dàá o, ṣùgbọ́n ìyẹn náà máa tètè pè wá padà. So àwọn obìnrin tí a wà níta tàdẹ̀jọ́ obìnrin mùsùlùmí tá à ń ṣẹgbẹ́ ayé, ẹ jẹ́ kí a máa ṣọ́ra níbi kí ẹgbẹ́ ayé yẹn kó má máa tì wá ní tìkùtì lọ síbi nǹkan tọ́lọ́run àtànábì Muhammad ò fẹ́. Ẹ jẹ́ ká máa ṣẹ́rí ẹ̀mí wa padà, ká má gbàgbé tọ́lọ́, torí pé tá a bá ṣe tán níbí báyìí, ọjà láyé, ọ̀run sì nílé gbogbo wa. Kọ́lọ́n kó ṣe gbogbo wa lóbìnrin inú ọgbà àlùjánnà, kó ṣe wá ní nisahul jannat, kó má ṣe wá ní nisahul jannama.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Alájà Mistura Adékúnlé, wọ́n ní àjọ bẹ̀rẹ̀.
Kí ló mú yín wọ̀ wọ́n? Kí lẹ rí lára wọn? Kí ló dùn mọ́ inú wọn lẹ́bí darapọ̀ mọ́ wọn?
A rí i pé wọ́n jẹ́ ẹgbẹ́ mùsùlùmí obìnrin tí wọ́n dẹ̀ ń kọ́ wa ní ẹ̀kọ́ bó nìyàn ṣe ń ṣe ilé ọkọ, bó lèèyàn ṣe ń tọ́jú ọmọ, bó dẹ̀ nìyàn ṣe ń gbáyé tí òfin ní ìnira.
So fáwọn tí ẹ̀yin ti wà ń bẹ̀ báyìí, ẹ ti tọ́ wò, àwọn tó wà ń ta, kí lẹ fẹ́ sọ fún wọn nípa ẹgbẹ́ yìí?
Àti jẹ́ kó yé wọn wípé kékàlùkù wá darapọ̀ mọ́ Nisarul Jannat, ọ̀nà téèyàn lè ẹgbẹ́ téèyàn lè join tó fi máa rí dáadáa nú ayé, tó fi máa ṣe àṣepé ẹ̀sìn, ìmúra kò síra lẹ̀, béèyàn ṣe ń múra, béèyàn ṣe ń rìn láwùjọ. So ẹni tí ò tí ì join kó wá join kí ìgbésí ayé wa kó lè rọrùn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى. علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى. ما كذب الفؤاد ما رأى أفتمارونه على ما يرى. ولقد رآه نزلة أخرى عند سدرة المنتهى عندها جنة المأوى إذ يغشى السدرة ما يغشى ما زاغ البصر وما طغى لقد رأى من آيات ربه الكبرى. أفرأيتم اللات والعزى ومناة الثالثة الأخرى ألكم الذكر وله الأنثى تلك إذا قسمة ضيزى إن هي إلا أسماء سميتموها أنتم وآباؤكم ما أنزل الله بها من سلطان. صدق الله العظيم.
هو نور فوق نور وكلام من إله وكتاب من سماء. هو نور فوق نور وكلام من إله وكتاب من سماء. علموا أولادكم دينكم ليقيموا بعد
Alájà Kàfáyà Tọ́lárẹ̀wájú. Nǹkan tí mo rí pọ̀, torí bí mo ṣe rí wọn, mo rí pé obìnrin ẹlẹ́sìn tí wọ́n dẹ̀ níwà tó dáa òun ni wọ́n. So inú mi dùn tí mo fi darapọ̀ mọ́ wọn nìyẹn.
Báwọn tí ẹ̀yin ti wà ń bẹ̀ báyìí, ó sì ń dùn mọ́ yín dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kí á ní nǹkan tẹ́lẹ̀ sọ̀rọ̀ tó wà ń ta nípa ẹgbẹ́ yìí.
Mo fẹ́ sọ fáwọn tó wà ń ta ni pé káwọn náà wá darapọ̀ mọ́ wa, kọ́ wá darapọ̀ mọ́bìnrin àlùjọ náà, kájọ gbé ẹ̀sìn yìí, kájọ gbé wọbi tó dáa.
Ẹ̀dá Ṣukurat Almiskinu Billahi.
Ẹjọ́ bẹ̀rẹ̀ ní abẹ́ṣe wọ̀ wọ́n.
Kò pẹ́ tí mo ṣẹ̀ wọ̀ wọ́n.
Kí ló mú yín wọ̀ wọ́n? Kí lẹ rí?
Òun náà ní ìjọ́ kan tí mo fi kọ́kọ́ rí wọn tó ń ṣe ìnáwó báyìí. So mo wá rí bí wọ́n ṣe múra wọn pé àwọn obìnrin wo lélẹ̀. So wọ́n ṣe get together náà níjọ́ yẹn. Mo kàn wá wò pé wọ́n lo ìjáàbù pé obìnrin wo lélẹ̀ yìí. Wọ́n kàn jókòó, mo rí pé wọ́n ń sọ̀rọ̀ àti wọ́n ń ṣe zikiri, èyí tó ń tọ Kùránì nù, èyí tó ń fa tẹ̀síwà pé ṣé ìjọkan ni wọ́n ní ìjọkan ò pé ẹgbẹ́ ni o. Àyìnfà tó wú mi lórí pé so àwọn obìnrin kan náà lè kóra wa jọ báyìí tó jẹ́ ìyàwó àfà tó jọmọ àfà, ó dùn mọ́ mi gan púpọ̀. Alhamdulilayi, ìgbà tí mo wá ti wọ̀ wọ́n yẹn, oríṣiríṣi nǹkan ni èèyàn tún lékún nínú gbogbo ẹ̀ ní alhamdulilayi.
Nígbà tí amúdélé bọ́ọ̀lù ìbò sẹ́lẹ̀ wọ́n faramọ́ kẹ́ darapọ̀ mọ́ wọn.
Ọkọ mi àwọn ni Shehu Rasheed Almiskin ta ni Shehu làwọn náà. Alhamdulilayi, wọ́n mọ ẹni tó jẹ́ founder wa, wọ́n mọ wọn rí tó jẹ́ Sayyida Aisha Umu Niyas. Ṣùgbọ́n tí mo délé tí mo ṣàlàyé tán ní àwọn owó ló wà ń bẹ̀, wọ́n tẹ̀sí kọ́kọ́ gbọ́ pé Umu Niyas wà ń bẹ̀, wọ́n ní bismillah. So inú bàbá dùn, wọ́n dẹ̀ fìtìfẹ́ tìfẹ́, ọ̀dà pẹ̀lú ìyọ̀ǹda wọn àṣẹ wọn náà látún fi wálé mi.
Àríkẹ́ Adémi ìjẹ́wìláyà. Aya àtọ̀dá lẹ́rìí yẹn Àríkẹ́ Adé. Chief Whip, pioneer member. Àríkẹ́ Adémi ìjẹ́wìláyà. Ọmọ bàbá wa Chief Imam Sheikh Sadala. Bàbá Báńgbọ́lá. Missioner wa Sayyida Mansura. Ìsẹ́yìndú lìdìbò. Ìsẹ́yìndú kàlẹ́ àlórí o. Ìyá àbútọ́ làwọn
Àti